Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ti nàka ẹ̀sùn sí ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n fa ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Aṣòfin obìnrin Natasha ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lo àwọn àwòrán rẹ̀ láti gbá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ilé ìjọsìn MFM Olùkọ́yà ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà nílò àdúrà. Fẹ́mi Fálànà ni ó ti gbéná wojú ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe ìdápadà ètò gbígbálé gbígbá ìta. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ògbóǹtarìgì ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n ń wá ní ìpínlẹ̀ Ondo ní ọwọ́ òfin ti bà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Akor Adams ló ti sọ di mímọ̀ pé àǹfààní ló jẹ́ fún òun láti kópa níbi ìdíje AFCON. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti tako ọ̀rọ̀ kan èyí tí ẹgbẹ́ òṣèlú APC sọ lórí wípé wọ́n fẹ́ máa ṣe ààbò fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àtúnṣe èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lásìkò tí ó ti yọ owó ìrànwọ́ epo kúrò tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló ti mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọnú ìṣẹ́ àti òṣì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti nàka ẹ̀sùn sí ẹgbẹ́ òṣèlú ADC wípé wọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí àwọn. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC ṣe ti wá sọ dímọ̀ pé ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí ni ó jẹ́ èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nípa ti àwọn ìgbésẹ̀ kan èyí tí ó ti gbé tó pè ní àtúnṣe. Nínú àtẹ̀jáde kan èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú náà, Bọ́lájí Abdullahi, òun ni ó sọ eléyìí di mímọ̀, tí ó sì sọ di mímọ̀ pé àwọn kò yí ẹ̀yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí ìṣèjọba tó wà ní orí àlééfà lásìkò yìí, bí kò ṣe wípé àwọn àkọsílẹ̀ kan ló ti fi hàn dájú wípé àwọn ni wọ́n ṣokùnfà bí nǹkan ṣe dé dúró lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yìí. Aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn àwòrán àbí fọ́nrán kan èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri, èyí tí ó ní ṣe pẹ̀lú àwòrán rẹ̀ nínú, láti wá máa fi òǹtẹ̀ lu ohun tó ní ṣe pẹ̀lú ètò ìbánidòwòpọ̀ kan. Ẹni tí ń ṣe aṣòfin tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi ni ó ti sọ dímọ̀ pé àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n jẹ́ jìbìtì lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ń lo ibi tí òun ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ akọ̀ròyìn Ṣeun Ọ̀kínbalóyè láti máa fi hùwà láabi yìí. Nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday àná ni ó ti sọ dímọ̀ pé òun fẹ́ fi àkókò yìí tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ń lọ káàkiri níbi tí àwọn èèyàn kan ti ń lo ohùn rẹ̀ àti àwòrán rẹ̀ láti máa fi ṣì àwọn ènìyàn lọ́nà wípé kí wọ́n bá wọn dòwò pọ̀ nípa ti ètò kan èyí tó jẹ́ gbájúẹ̀. Gẹ́gẹ́ bí aṣòfin náà ti wá pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí kí wọ́n lọ dẹ̀yìn lórí ìwà náà. Ó sì rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má jẹ́ kí wọ́n tàn wọ́n o, wípé òun kò lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ń ṣe olùdásílẹ̀ àti olórí ilé ìjọsìn MFM ní orílẹ̀-èdè Nàìjíríà, Daniel Olùkọ́yà, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti jí gìrì láti máa ṣe àdúrà fún orílẹ̀-èdè yìí àti àwọn adarí wa láti lè la àwọn ìṣòro wọ̀nyí kọjá. Olùkọ́yà, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ilé ìjọsìn MFM Miracle City tó wà ní ìlú Àbújá lọ́jọ́ Àìkú Sunday àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé Bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ohun tá a nílò òun náà ni àdúrà. A gbọ́dọ̀ máa gbàdúrà fúnra wa, gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, gbàdúrà fún àwọn adarí wa. Olúkọ̀yà ṣe àpèjúwe ilé ìjọsìn wọn tuntun tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ètò àdúrà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ẹ̀mí. Ó ní eléyìí jẹ́ ọ̀nà kan tí àwọn ti ṣe àṣeyọrí, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé eléyìí á tún ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn láti wá máa gbàdúrà ní ibùdó ìjọsìn náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ohun tó ní ṣe pẹ̀lú iná àdúrà ni àwọn gbé dání ló jẹ́ kí àwọn máa fẹ́ ilé ìjọsìn náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Olúkọ̀yà ṣe ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó nílò àdúrà púpọ̀ púpọ̀. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà, òun ló ti bu ẹnu àtẹ́ lu ìpinnu ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe ìdápadà ohun tó ní ṣe pẹ̀lú ìmọ́tótó àyíká ní àwọn apá ní gbogbo ìpínlẹ̀ Èkó fún wákàtí 3 ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó bá gbẹ̀yìn nínú oṣù. Fẹ́mi Fálànà ló ṣe àpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ohun ìrántí lọ sí ìjọba ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde lọ́jọ́ Àìkú Sunday àná ló ti sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni kò yẹ lásìkò yìí, wípé kàkà kí wọ́n ṣe irú eléyìí, ṣebí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti bu ọwọ́ lu àbádòfin kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àyíká. Ó yẹ kí wọ́n ṣe ìgbaniwọlé fún àwọn ènìyàn tí wọ́n yóò máa ṣiṣẹ́ wọ̀nyí ni ju kí wọ́n wá gbé irúfẹ́ òfin yìí síta. Fẹ́mi Fálànà ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ arábìnrin kan èyí tí wọ́n mú lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì sọ di mímọ̀ pé kí ó lọ sanwó ìtanràn, tí arábìnrin náà sì kọrí lọ sí ilé ẹjọ́ gíga àti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti wá sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n tún fẹ́ gbé padà yìí yóò tún máa fẹ́ àwọn ọ̀rọ̀ kan lójú tí kò sì ní bá ojú mu ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Tọ̀míwá Akínwálé, ògbóǹtarìgì olórí ẹgbọ́n ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tí ó lọ́wọ́ sí ìpànìyàn àti àwọn ìwà ọ̀daràn mìíràn ní ìlú Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àná ni ọwọ́ bá ẹni yìí tí gbogbo èèyàn mọ̀ sí Ìbákà Bẹ́là. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé òun ni ó ti ń da omi àlàáfíà ìlú rú láti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Rufus Giwa. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó pa ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Peter Ojo ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2025. Akínwálé ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ikọ̀ tí ń gbógun ti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n kẹ́fín rẹ̀ ní ìlú Àkúrẹ́ kó tó di wípé wọ́n fi ọwọ́ òfin gbé. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Àbáyọ̀mí Jimoh ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó fi ohùn léde fún àwọn oníròyìn wípé ẹni yìí ní ọwọ́ ti bà, tí àwọn sì ti ní àkọsílẹ̀ lóríṣiríṣi nípa ìwà ọ̀daràn èyí tí ó ti wù láwùjọ. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wá sọ dímọ̀ lákòótán lórúkọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo wípé àwọn sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Akor Adams ni ó ti sọ di mímọ̀ wípé àǹfààní ńlá ni ó jẹ́ fún òun láti pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON ti ọdún 2025. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ni ó ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria kó tó di wípé a fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco tí a fi mú ipò kẹta. Akor Adams ló ti wá sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òun kábàámọ̀ wípé àwọn kò gba ife ẹ̀yẹ náà, ṣùgbọ́n inú òun dùn wípé òun láǹfààní láti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó kù níbi ìdíje ti AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.